Happy Ramadan Kareem. Famous TV wish you many more. Please like, comment, and share in our YouTube. To subscribe to our channel, click Famous TV. Happy Ramadan Kareem.
Àwọn yìí sì ṣe kà yóò sì máa wù ọ báyìí tó jókòó tó àbá tó bẹ́ẹ̀ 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 kọ́ mọ́ wá ṣe tó ń fẹ́. Ìmánì tiẹ̀ tí ọba ti lẹ, àmọ́ tí ìmánì rẹ tó bá lẹ, àdúrà rẹ ò lè gbà. Ìmánì gbọ́dọ̀ stand lórí pé yes, gbogbo tó bá ṣe mí, Ọlọ́run ló mú wa.
تجدني في سجودك لي قريبا.
Okay.
أنا الوهاب فاطلبني تجدني.
Hamzat, ẹ máa gbọ́ o, Ọlọ́run ní. Anal mawujudu, èmi Ọlọ́run ọba tí ń bẹ ní mi.
أنا الموجود فاطلبني تجدني.
Ẹ má wá gàgà mọ́, èmi ni ẹ wá dáadáa, ẹ wo Ọlọ́run bá. Anal mawujudu fatlubuni tajidini wa in rumta siwaya falan tajidini.
أنا الموجود فاطلبني تجدني.
Èmi Ọlọ́run, èmi lọ́ba tí ń bẹ kí bẹbẹ tó máa bẹ, ẹ wá mi, ẹ sì rí mi. Ọlọ́run lẹ wá wá yìí, gbogbo ẹ̀yin ìyá wọ̀nyí kò sẹ́ni ẹ wá wá yìí, Ọlọ́run lẹ wá wá. Bàbá wa national mission, àwọn kọ́ lẹ wá wá. Gbogbo àwọn àfa wọ̀nyí, àwọn kọ́ lẹ wá wá. Ta lẹ wá wá? Ẹ dáhùn.
أنا الموجود فاطلبني تجدني وإن رمت سوايا فلن تجدني.
Bàbá national mission wa níbẹ̀ Islam, ẹ wá gbọ́ Ọlọ́run, ó ní wà ń rúmù tàṣíwáyà, kó o bá ti rú kankan mi tó yàtọ̀ sí mi Ọlọ́run.
فلم تجدني.
O lè rí mi má láyé láyé, mo bọ́ ọmọ lọ́wọ́ nù, tiẹ̀ bá ọ nù. Ọ̀sán àsọ̀pamọ́dì ọlọ́ọ̀gìrì odó. Mo gbé bá àwọn ìyá rẹ̀ Ajíbọ́lá. Ẹ̀yin ìyá Ajíbọ́lá, ẹ dákun, ìmọ̀ bọ́yìn bẹ́ẹ̀ nìyí o. Bí wọ́n ti wí, mo sí wọn jẹ ní o, ẹ dákun, ẹ ṣàánú mi, wọ́n jẹ ti di mú mi o.
أنا الموجود فاطلبني تجدني.
Ọlọ́run ní wọn lágbára púpọ̀, ẹ ṣe pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Ọlọ́run tó bá ṣe pé nǹkan kan bẹ tó lè yí kádàrá èmi padà ní lásán kàkàtì wòlé ayé ẹ wo Ọlọ́run tó bá ṣe pé nǹkan kan bẹ tó lè yí kádàrá mi padà ní lásán kàkàtì wòlé ayé nù. Ọlọ́run láwọn àjẹ́ ò bá yí padà. Ọlọ́run ní ìfún wọn lágbára ni.
كما قال الرسول.
Ìfún wọn lágbára ni. Wọ́n bẹ ní.
Allah.
Àwọn ọmọ rẹ ní àbá yìí yóò dáa fún yẹn, dákun mọ́ fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run.
أنا الموجود فاطلبني تجدني وإن رمت سوايا فلن تجدني.
Wọ́n bá ti rò kankan mi tó yàtọ̀ sí mi Ọlọ́run, o ò lè rí mi mọ́. Eré odó náà lọ́ọ́ máa gùn. Wá sì rántí pé odó tó gùn ẹ̀dá mi ni.
Allah.
Òǹdè tó sámàdì gbogbo ń tá papọ̀ bẹ́ẹ̀ ẹ̀dá mi ni. Ọ̀sán yìí tí òun fi ń tàn yín tẹ́ ẹ̀ mú káàdì kẹ́ tó wọlé ìdàgbà ẹlòmíì mọ́ gọ̀ọ́nù ayé yìí o. Èmi ìmú káàdì kí wọ́n ń pè ọ̀sán yìí kí ní pákó tó gbé lọ́wọ́ wọn wá gẹ̀ fìlà fún ọwọ́ sófin fún ẹlòmíì tó wá gbá yín ní ojú, ó tún fi séènì sí i lọ́rùn. Bàbá òun ní sọ̀rọ̀ fún rẹ o. Bàbá òun ní sọ̀rọ̀ bá. Ẹ̀yin wá rìn dì, ẹ̀ wá lọ orúkọ wájú pákó. Mo ti wá rí i pé àárẹ̀ ti ń ṣe mí, òun náà ní bẹ́ńdì ẹ̀. Bàbá òun tó wá ní ó ní ọmọ bọ́rọ̀ nsọ, ó ní ọmọ bọ́rọ̀ nsọ. Ẹ wo bẹ́ẹ̀ ti gọ̀ nígbà tẹ fọlọ́hún lẹ̀ tẹ́ ẹ̀sìn mọ́ ẹ Ọlọ́run ṣe ó ní ẹ̀sìn tó ń da là ń lọ sin pákó lásán kí n tó ìgbẹ́ tí n bá lẹ̀ mọ́lẹ̀ kò lè ṣe yé. Kí ló jẹ́ rí ìdíje ní òun? Tí a pa ní lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Mọ̀ wá wọ́n sì gbé bẹ́ẹ̀ gèlètè mo ní lálẹ́ ní lọ wọn ò ní dààmú ìṣòro àwọ̀ polo àmórí di òfófó díẹ̀ àmọ́ ní ìjíṣẹ́ Ọlọ́run ni o.
Insha Allah.
Mo wá dé fèsìkáàpù irú ìtọ́rẹ̀ mi dé yìí mo dé yìí.
Mi ti ń wọlé lọ, kò sẹ́ni ọ̀hún kí mi ni ẹ̀ka ẹ̀yọ àwọn bàbá ń kọ́ wọn ní ọmọ sẹ́yìn wá ní ẹ̀ mú káàdì ní ẹ̀yọ torí mo ń kájú tí mo tẹ̀ wá bá wáyé káàdì. Ah, olùbọ̀lẹ̀ ti wá mo ní Ògbómọ̀ṣọ́ ni ní sì tún padà lálẹ́ yìí náà. Ẹ dákun, jẹ́ tètè rí bàbá. Ọ wá fà mí lọ wájú, ọ wá ní bàbá, ẹ dákun, àlejò lọkùnrin yìí. Wọ́n bá ní jẹ́kọ̀ọ́, wọ́n bá ní wọlé torí ẹ máa fìdí wọ́ báyìí tẹ́ fi wọlé ẹ nígbà tí ẹ̀ ń jókòó lórí ẹni. Bàbá wọlé ẹ sà wọlé. Mo wá rànjú mọ́ bàbá wọn, mo rànjú mọ́ dáadáa. Kíní tó gbé dání mo wò ó, wàláyé igi kíní pákó lásán ni níwọ̀n ìgbẹ́ kíní wọ́n gbé, wọ́n sì gẹ́ fìlà fún un. Mo ń wò dáadáa, kò sáyé fóònù ni ní ọ̀rọ̀ àfi síwájú báyìí, wọn ò ní mọ̀ pé ń rìkọ́ọ̀dù. Wọ́n wá wò, wọ́n wá mú ẹ̀sìkí, ó ṣeun, ẹ̀sìkí ni wọ́n rán fún un. Wọ́n wá gbé dání ní wo bàbá ńgbà tó wá ní ẹ sọ̀rọ̀ kílẹ̀ bá wá. Mo ní ìyà kan ló ṣẹlẹ̀. Èmi ò sọ pé ìyà jẹ mí, mo ní ìyà kan ló ṣẹlẹ̀ báyìí báyìí báyìí. Mo wá rojọ́ tán dáadáa. Ó ní ìyẹn ń wo kíní tá gbé dání yìí. Bàbá ní sọ̀rọ̀ pé ń wo bàbá wọn báyìí, wọn la ilaha àti kíní ìkọ́ni sọ̀rọ̀.
أنا الموجود فاطلبني تجدني.
Wọ́n wá gbé ẹran lọ́wọ́ sí yìí, wọ́n ń gba pàǹgbá gbogbo ẹ̀ ni wọ́n ń gbà tọ́kì. Àwọn wá kí láyà bẹ́ẹ̀. Báwo bàbá ọlọ́sàn yìí ó kí ni àyẹ̀ wá ṣe tìkòlò bí igi ayin.
وإن رمت سواي فلم تجدني.
Wọ́n bá ti rọ nǹkan míì tó yàtọ̀ sí èmi Ọlọ́run, èmi Ọlọ́run bọ́ ọmọ ọlọ́wọ́ nù, ò lè rí mi mọ́.
تجدني.
Ẹ wá èmi Ọlọ́run, ẹ wá mi.
في سجودك لي قريبا.
Àwa bẹ̀bẹ̀ Islam tajidini fi sujudika li qariban. Ọlọ́ni wá mi bọ́ bá ń wí mi Ọlọ́run fi sujudika li qariban, níbi ìforíkalẹ̀ rẹ báyìí sọ̀ńtọ́ bá sọ fún mi Ọlọ́run. Sẹ́mọ̀kúngbà tí ẹ máa kírun òtí ní gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n bẹ gbà wọn, tí wọ́n bá gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run, wọ́n kà foríkalẹ̀ ni. Ọlọ́run ní bá mi sọ̀rọ̀ lórí ìforíkalẹ̀ rẹ. Ìwọ náà yẹn fìlà Ọlọ́run, ọmọ mi dọwọ́ rẹ, ọmọ mi ò tí ì rí báwọn yòókù rẹ ti rí lérí ìforíkalẹ̀. Ọmọ mi dọwọ́ rẹ Ọlọ́run, ìgbésí ayé mi yóò yé mi lérí ìforíkalẹ̀. Ọlọ́run bó ti ń wí ní gbọ́.
أنا الوهاب فاطلبني تجدني.
Anal Wahabu. Ìwọ tó ń wá mi, tó ń bá mi sọ̀rọ̀ lórí ìforíkalẹ̀ ni. Anal Wahabu, èmi Ọlọ́run ọba tí tàyàn lọ́rẹ̀ ni mí. Tí n bá tẹ́ni tèmi fún yàn, kò sẹ́ni tí ó ka àfi tẹ́ni tí mo tẹ́ fún bá ní nǹkan lókun, tó fi rìn sọ bẹ́ẹ̀, tó fi wà sọ bẹ́ẹ̀, tó fà níyàn sọ bẹ́ẹ̀.
أنا الوهاب فاطلبني تجدني.
Ẹ lọ́mọ ẹ wo gómìnà yín lọ́yọ̀ọ́ ṣètì yìí, Mákindé, ó sì kọ́ mọ́sálásí. Àti tún rí nǹkan àti tún ríru tiẹ̀ yìí. Ọkọ̀ mọ́sálásí, mo rí mo rí mo rí báyìí. Nínú àwọn gómìnà tẹ̀ ti ń ní ọ̀kan tún ní.
Ó sì sàmì.
Kọ́lọ̀ ń wọlé ìyá tó bí àti bàbá tó bí. Ẹlẹ́ẹ̀kejì yìí, kọ́lọ̀ mọ́sà fi yìn.
Àmín.
Gbogbo akọ́lá lè rí nǹkan tẹ́ lọ́dọ̀ wọn. Bí wọn náà bá jẹ sí amọ̀nà àdúgbò yín, àwọn tí ọmọ ilẹ̀ olóko pọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn ayé lérí ibú ní bọ̀ wọn.
Wọ́n náà.
Kẹ́ni mo wá lọ bẹ̀rẹ̀ láti ọwọ́ ètò oṣù 6 nísìnyí, bùkátà òbí yá. Bó ti rí lọ́dọ̀ tiwọn náà nù ni, èèyàn mélòó ló fẹ́ dá lóhùn?
O lè ṣe tán.
Àwa ní gèlè tèyí, àwa tó kọ gbogbo àwọn táwọn bẹ́ẹ̀ yà yín, ṣé Mákindé lè bọ́ wa?
Allah.
Ìtọ́lọ̀ bá ní wọ́n rí ṣe ni àfàràmọ́ ni. Kọ́lọ̀ wà ọmọlúwàbí kún iṣẹ́ wọn fún wọn ni. Ọlọ́run ò ní jẹ́ òṣìṣẹ́ ẹ̀dàpọ̀ ẹni àmì.
آمين.
Àti hin àti híhìn ọwọ́lé ẹlẹ́gẹ̀ẹ́jì òun ètò ń bàjọba lọ nù.
Ojúdá.
Ojúdá ìyìn ní tẹ̀ka hùn ìyìn kìíní ni wọ́n tẹ̀ mú ìyìn kìíní ni wọ́n tẹ̀ mú. Ọlọ́run wo kálukú abẹ́ ẹgbẹ́ àtàǹpàkò sísọ́hún èmi tí mo ti parí ẹni tí ó jẹ nǹkan. Afáyàyà.
Man huwa al-muslim.
Màní huwa lè mùsùlùmí.
Man huwa al-muslim.
Afẹ́ bí yín léèrè ní táwọn bẹ̀rẹ̀ Ìsìlámù bí nínú à ń wí tán ẹ yọ̀dá mi. Talẹ́ńtò Juwọ́jú sẹ́lẹ̀ fọlọ́hún gan ta ni?
ليس بالأسماء.
Bàbá lọ́n jẹ́ mùsùlùmí kì í sí pé pẹ̀lú ọkọ̀ lásán o. Alhaji Buhari Musa ọ̀wá kírun. Ah, Buhari ni ó kọ Ìsìlámù ẹ̀ nìyẹn ọgbà wẹ̀.
ولا بنفقة الرياء.
Mùsùlùmí tọ́ba lọ́n jẹ́ kì í ṣe kí wọ́n kí ọ sáàrin agbo kọ́ ọmọ wa náwó nínà rìyà iná kárí mi. Pé ẹ́ ilẹ̀ ilé kéwù yẹn ẹ fi kalẹ̀ máa ṣe foundation ẹ̀ bọ́ọ̀ bá ṣe mọ́ tiẹ̀ bá oúnjẹ àlìkìyàmà.
الله. ولا
O ti sàlìkáwà ní gbogbo ẹni tó sàlìkáwà ní láyé tí ò sí kà ó di wájú Ọlọ́run jọ àlìkìyàmà ẹ mọ̀ pé dáràn. Ìyàwó lẹ́nu mi fẹ́fẹ́ torí bọ́lọ́run ti ṣe múndíàní orí kókún dáadáa gbogbo nǹkan Ọlọ́run kó tì ní n bá ń dọmọ láàmú wọn fi ọ máa ra machine fún ẹ ṣèbí tẹ́lẹ̀ lọ́rùn máa wọ̀ ni máa ra machine, máa tún ra tínkó èyí tá a fi ṣe tínkó yẹn máa tún ra fún ẹ, then máa ra machine èyí tó ṣe pé ẹsẹ̀ lẹ ọkàn gbé ẹsẹ̀ kalẹ̀ báyìí ó gbélé electric gbogbo ẹ̀ ló sì rò fọ́mọ ọwọ́ rẹ tẹ ọmọ tán ó ṣe gbogbo tí ó ṣe dárò ọmọ tán ọmọ gbé bàràtà òfìdí masini tẹ ọ̀dà mọ́bìnú.
ولا بنفقة الرياء.
Ọ̀gbọ́n jẹ́ ń kó mbẹ́ ni ó kọ̀ fún jọ́tẹ́ nìkan.
ولا باستقبال القبلة للصلاة.
Ẹ dákun, inú àwẹ̀ la wà ẹ̀ rí ara wa ń yá torí pé inú yín dùn pé ẹ rí mi.
الله.
Inú tèmi náà wá dùn pé mo tún rí yín lọ́dún yìí.
الحمد لله.
Ẹ wá ní sallallahu alayhi wa sallam.
عليه وسلم.
ولا باستقبال القبلة للصلاة.
Mùsùlùmí tó lọ́n jẹ́ ṣé kìí ṣe mùsùlùmí pé yìí ń kọjú sí gábàásì kírun o.
فلا يكمل الإسلام
Ẹ dì mọ́wọ́, Ìsìláàmù èèyàn ò tí ì lè pé.
إلا بأخلاق والدين.
Àfi pẹ̀lú ìwà rere, ìwà dáadáa àtẹ̀sìn. Àwọn tó gbà fún Ànábì wa Muhammad, ìwà rẹ̀ ni wọ́n wò, ìṣe rẹ̀ ni wọ́n wò. Ṣe sọ̀tàn kan fún yín? Ìyá kan bẹ lẹ́kùnlé Ànábì lọ́wọ́.
صلى الله عليه وسلم.
Bí ká sọ pé kí ló rùn jù, omi pàmò àti irú àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ká sọ pé ìyá yẹn ń ta irú, bí àwọn bá wà fọ gbogbo omi irú rẹ̀ kèfèrí ni o, tọ́ba wà fọ ìta Ànábì ní ń bọ̀ wá dà yọ wá dà yọ wá dà yá òun wọn wà bu gbogbo àwọn sàábà àtànábì. Ànábì ní ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀.
Ẹjọ́ máa dá.
Gbogbo Ànábì ní ẹjọ́ máa dà gbogbo gbà omi òun fún Ànábì ọba wa jáde lọ mọ́sálásí, gbogbo omi yìí náà ní ń tẹ̀ ní wọ́n ń tẹ̀ kọjá lọ. Ó wá pẹ́, ó tó bí oṣù bíi 4, Ànábì ò rí omi òun mọ́, kò rí kí ọmọ sàn káwọn máa tẹ̀ kọjá mọ́.
Wà má rọ̀dọ̀tì yawman.
Ọwọ́ rẹ̀ àìsàn kì í yá ti ń ta ànábì wà lẹ́yìn sábà ìrí ìyá yìí mọ́. Ìwọ kìíní, ìwọ kìíní, ìwọ ẹ lọ́ọ́ wo ìyá ni wa. Ẹ nígbà wọn délé wọn bá lórí àárẹ̀, wọ́n bá lórí àárẹ̀, wọ́n wá jíṣẹ́ bá ànábì, ànábì náà bá ń dè.
Sallallahu alaihi wasallam.
Ẹ wo nǹkan sẹ́yìn kí wọ́n ti kọ́ àwọn náà ní olùsì ní pẹ́ kó tó kú, omi òsì tí wọ́n ń dà sí ó kú náà ni. Sẹ́yìn kí wọ́n sọ bẹ́ẹ̀? Ànábì ọ̀sọ́ bẹ́ẹ̀. Ànábì wà lọ́dọ̀ rẹ̀, ah, a ti gbúrò yín pẹ́ náà ní nígbà tá a ti gbà àfọwọ́ bomú mọ́, àmọ́ ní ìyá ṣe àárò òórùn mọ́. Ìyá tí wọ́n dá mi yìí kọ́, ọlọ́rẹ̀ mi ni, ọlọ́rẹ̀ mi ni. Ṣé torí omi tí ń da tó rí mọ́tò fi wá wò mí? Ànábì bẹ́ẹ̀ ni pé ìyá náà ká lọ kí èsì kọ̀ wá dá mi yìí mọ́ ni. Ha, lórí àárẹ̀ yẹn náà ìyá yẹn wá ní ha, ashhadu an la ilaha illa ẹ wò ga.
والله يا خير الخلائق إنني قلبا مشوقا
لا يروم سواك فلا يكمل الإسلام
Ìsìlámù rẹ̀ ò lè pín.
إلا بأخلاق والدين.
A ti kọjá bẹ̀ wọ́n àfi pẹ̀lú wà àtẹ̀sìn.
فمن أراد أن نعرف من هو المسلم.
Ẹni bá fẹ́ mọ ta ni mùsùlùmí.
Mùsùlùmí ẹni bá fẹ́ mà òun lẹ́yìn tó ṣe pé ọgbà Ọlọ́run ọba gbọ́. Bẹ́ẹ̀ni bá fọ́ tó wọn tẹnìkan jà kò gbà pé ẹni tó ń jà ló jẹ́ kí wọ́n fọ́hùn mùsùlùmí nù. Bínú bá nù kò gbà bẹ́ẹ̀nìkan ló jẹ́ kí ní wọ́n rùn. Bọ́wọ́ àtẹnìkan bá gbára àwọn létí tọ́wọ́ sùn tuntun lára tí lójú oorun kò gbà lọ́pọ̀ Ọlọ́run ni òní tó lè fi ṣeun.
ويصدق بوجوده.
Tó sì tún wá gbà lóòótọ́ pẹ̀lú pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ń bẹ.
ثم يسبق برسالة محمد.
عليه وسلم.
Bẹ́ẹ̀ Islam la wà ẹ̀wọ́n yẹn kàn ní.
صلى الله عليه وسلم.
Ààrẹ ò tí ì lè dé wò yìí.
صلى الله عليه وسلم.
Èmi ti gbọ́n ìjáwé kan ó gbò mí bájì àti kọ ẹ̀bà kan wọ́n lé yìí ń kéré ẹ̀fi sí ńlọ pariwo ni ẹ̀bẹ́ yìí ó sùn lé ni ẹ kọ sí fún àwọn ọkọ̀ tó wá ga ju pàrọ̀ lọ́mọ ní òtò àwọn ẹ wá ń gbé ẹ wá ẹ̀fọ́ náà sí i apá pẹ́pẹ́yẹ rẹ̀ àti àwọn kí mo ní ẹ mọ́ débi ìtàn rẹ̀ àtàpá tẹ́mi máa jẹnu ẹ bá ń kó o. Èmi ti gbọ́n adágún mẹ́ta àbọ̀ ní ìsìnjí kí n bá farabalẹ̀ jẹ́ tí ń jẹ dáadáa wọ́n wá jẹ tán ìwọ̀n oṣù. Yes.
ثم
Àwọn elégbò mi ti lè sùn.
يصدق برسالة محمد.
Ẹni tá a gẹ mùsùlùmí yìí lẹ́yìn ìgbà tó gbà pé Ọlọ́run bẹ tán, ó tún wá gbà pé bẹ́ẹ̀ ni gbogbo ohun tá ànábì wí kò wí lásán. Tíra rẹ̀ tó gbé wá, àdínsì rẹ̀ ti ń ṣe Ọlọ́run lọ́ràn.
وبمعرفة دينه.
Àti kọ́ mọ̀ nípa ẹ̀sìn rẹ̀.
ويكون
Nígbà bọ́ ọba lè wọ ẹ̀kú tó ń wá sàlátù àjẹpọ̀ àwọn national mission náà yín ọ̀kọ́ yín nù. Wọ́n bá pè ọ́ pé àtọ̀ alájà ìyá yìí ló kú ìbá tó ọba wá ń ké ẹ ẹ lọ́lẹ́kẹ̀ta lọ́dọ̀ ìyá Máríà ọ̀gbádùn o mójútó tí wọ́n kọ́ níyà yín nù ìyá rẹ̀ kú ọ̀nlọ́ pẹ̀lú mi. Kí wọ́n láǹfààní àsàlátù tó ń lọ. Ìyá rẹ̀ kú ọ̀wá ń lọ lẹ́kẹ̀rin lọ́ọ́ kéèyàn wa ìyẹn wà ń bọ̀ wá ń wò wò ìyá rẹ̀ olóhùn wẹ̀kú ó tún gbowó.
Ẹnu tí o tún Ẹnu tí o tún bò.
Ó tún gbowó. Ó fojú sí nígbà wọn bá ń kọ́ yín ní tẹ́ wá sínú bóun wọn ti wẹ̀kú bóun ti ń wẹ jẹ́nẹ́bà náà lọ́ọ́ wẹ̀kú àníyàn lọ́ yàtọ̀ ẹ̀jẹ̀ bímọ tí wọ́n pè ní nifas ẹ̀ bó ti wẹ̀ náà wọ́n lọ́ọ́ wẹ̀kú àníyàn lọ́ yàtọ̀ nǹkan oṣù bó ti wẹ̀ náà lọ́ọ́ wẹ̀ bí àti wẹ̀kú náà wọ́n wẹ̀ àníyàn lọ́ yàtọ̀. Wọ́n wá ń bí ẹ pé alájà ẹ̀yin tẹ̀sẹ̀ mọ́ lọ ẹ̀bẹ̀ Islam ẹ dákun rákà mélòó ní bẹ lára nínú àyílà tá a bá fẹ́ kírun à ń gé ẹ̀ mọ̀sá mọ̀ pé tá a bá ti nínà ìwé tú farida làkàdíjà kù eré èlò yìí.
وبمعرفة الدين ويكون صالحا في ظاهره وباطنه.
Nígbà tó ọkùnrin mi náà Ìsìlámù òye Ìsìlámù òye gbogbo nǹkan ló sì yọ. Igbó sínú àtògógóró sàárì ọmọ bò tí rà. Àwọn ọmọ ìyá mi èèyàn gbọ́dọ̀ ayò abájẹ sàárì tán ẹ wo lùsí tí ń parẹ́ lọ díẹ̀ díẹ̀ nígbà ọ̀yá lífà rẹ̀ ń wú òun wá ń tóbi wọ́n ṣe báyé rẹ̀ ń dání lífà ń wú òun tóbi wọ́n ṣe báyé rẹ̀ ń dání lódìjọ́ kan àbí pín wọ́n ń lágbájá kú.
وبمعرفة الدين.
Dẹ́kun ọmọ ìyá mi jẹ́ Ramadan ọmọ gbogbogbòrò lọ́bọ̀ báyà gbogbogbòrò òní pẹ́ kú.
وبمعرفة الدين.
Dẹ́kun ọmọ ìyá mi jìnnà sígbó ẹja jẹrù bọ̀ọ̀bá pàtì jẹ́ Ramadan ọmọ mú lọ bọ̀ọ̀bá pàtì òní pẹ́ kú.
وبمعرفة الدين.
Dẹ́kun ọmọ ìyá mi oníṣìnà gbogbo ejò jíjẹ ní aníbọ̀gà níwájú déédéé aníbọ̀kúlẹ́yìn déédéé aníbọ̀tírí déédéé aníbọ̀bàgà kò ṣe nǹkan kan aníbọ̀bàkúrú ìyẹn ní pọ́tébù bọ̀ọ̀bá jáwọ́ òní pẹ́ kú.
وبمعرفة الدين.
Wàbí máa rí pàtí dín nìyí ẹ̀ńtà pè ní mùsùlùmí.
Mùsùlùmí ẹni tó mọ̀ nípa ẹ̀sìn ẹ̀.
Allah.
Ǹjẹ́ o mọ̀ nípa ẹ̀sìn rẹ? Islam ló dùn jù ní gbogbo ẹ̀sìn. Kò sí ẹ̀sìn kan tó dùn tó Islam. Díìnù ni yusri. Ẹ̀sìn tó rọrùn. Bọ́ ọba tọ̀ ní ìsìn tọ́wọ́ ta sí ọ̀la. Ha! Ẹ̀yìn ìjàmbá sì fẹ́ ká yìí ẹ̀ wò tọ̀ yìí. Ọlọ́run ní bomi báyìí. Bomi wọn báyìí. Èmi Ọlọ́run mọ̀ gbà ó ti mọ́.
Allah.
Àsùkò àná Mùsá omi kọ́lẹ̀ ẹ̀ bù sí. Ẹ̀ mú òkúta ńlẹ̀ ni. Ibi ọ̀tá sí wọn ẹ̀ fi gbòbẹ̀ ẹ̀jẹ̀ jáde ńbẹ kọ́lọ́n tó gbà pọ̀ mọ́. Anabi ní, anabi ní, ah ah ah. Anabi ní ẹ́ sọ àwọn ọjọ́ tèmi yìí tọ́ọ̀gì ni wọ́n o. Àwọn ọjọ́ tèmi yìí tọ́ọ̀gì ni wọ́n. Wọn ò lè ṣe eléyìí. Ọlọ́run lọ́dà bẹ́ẹ̀ bá ti bomi sí i nítorí tiẹ̀ wọ́n gbà pọ̀ mọ́.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn eléyìí wa Ìsìlámù ọ̀dà wọn náà là. Wọ́n dé Maka wọn lọ ọlọ́kìnrin kan mọ́nù wọn làwọn rúṣọ ara mi ẹ máa wẹnu wọn. Lábẹ́gà ló wọ́n ti jẹjẹkújẹ wọn ọ̀rọ̀ náà fún mi mọ́. Lábẹ́gà lùmà lùmà lábẹ́gà wọ́n ní tìyín náà wọ́n wá nìyí.
وبمعرفة دينه.
Wọ́n jẹ àràmù títí wọn ò róhùn fọ̀ mọ́.
ويكون صالحا في ظاهره وباطنه.
Ọ̀yá yìí ọlọ́jẹ́ ẹni tá a lè pè ní mùsùlùmí òun ni kí ni yọ jẹ́ ní dáadáa ní kọ̀kọ̀ rẹ̀ àti ta rẹ̀. Nínú kọ̀kọ̀ yọ jẹ́ ní dáadáa. Sẹ́mi pé gbogbo wa ìlà ní kọ̀kọ̀, gbogbo wa ìlà ní kọ̀kọ̀ tá a ti ń ṣe nǹkan àṣírí. Tẹ bá kẹlòmíì bí kọ̀kọ̀ jẹ́ ẹni ya Rasulullahi ò ní wọ àlùjánnà.
Allah.
Tẹ bá kẹlòmíì mọ́ bí kọ̀kọ̀ tiẹ̀ àtàfà àtọmọdé kò sẹ́ńtì ò ní kọ̀kọ̀. Àwọn ọba wàláhì wọn ní kọ̀kọ̀. Èyí tó bá jẹ́ ọ̀dọ́ nínú àwọn ọba bí ọba ṣe kọ̀kọ̀ rẹ̀ báyìí àwọn ọmọ tóun náà máa rún mọ́lẹ̀ fúnra ẹ̀ ní ọ̀wà mọ́tò. Bí dírẹ́bà bá ń pè ẹ kábíyèsí mo ní GRA ọ̀rọ̀ àbíkẹ́ ṣe no don't worry màá jù kọ̀fẹ́ ọmọ bíi òun lọ ni kò sẹ́ńtì ò ní kọ̀kọ̀. Àwọn ọ̀gá wa gbogbo àwọn èèyàn ńlá jàǹkànjàǹkàn ni wọ́n máa lọ ilé ìwé gíga lọ kọ́ ọmọ wá fún wọn ni. Wọ́n wàá wò wọ́n àlàyé ìjọ àlìkí àmọ́ bad. Wọ́n máa wá wo àwọn ọmọ báyìí bí bàtẹ́ yẹn ń wo ẹran tá a fẹ́ rà tá a lọ rẹ̀ ẹran léyà ọ̀kẹ́ sẹ́wọ̀n ká máa wo pé eléyìí kì eléyìí kì. Bẹ́ẹ̀ ni àwọn aláṣẹ àwọn olórí ọ̀pọ̀ ọmọ bí wọ́n ti wọ́n á lọ lóògùn àwọn ọmọ ọlọ́mọ wa wọ́n máa fọwọ́ tẹ̀ wọ́n wò eléyìí eléyìí dá eléyìí dá. Ẹ má bọ̀ rí ẹ̀yin tí aláyé tí wọ́n mú wọ́n ká fún gbogbo ẹ̀yin tí wọ́n mú yẹn ní 50,000 ẹ wo wa.
Owó má bínú.
Owó ẹgbẹ́ ẹ má bí láì fà láì sọ 50,000. Wọ́n tún wá fi mọ́tò kó wọn lọ padà. Ọkọ̀ táwọn ọ̀ya tí wọn ò lè lò tí wọ́n èkú Escalade nínú àwọn tẹ ara sí láì pé ọmọ màá síbẹ̀ lẹ́yìn ẹ wo wa. Àwọn òṣìṣẹ́ òsì rówó gbà ẹ wo nǹkan. Gbogbo búlọ̀kù tẹ fi ti gọ́tà gbogbo ẹ̀ ní sẹ́pẹ̀lẹ́ yín pé ọ̀gá ẹ̀ sì fi irin tó dáa mú wa àwa aládàdúró yìí kò ní í yẹ yín búlọ̀kù ní sẹ́pẹ̀ o èmi kọ́ nínú ayé kàyí náà sì ni.
ولو إخلاص الأعمال.
Ẹni àlèkẹ́ mùsùlùmí wọ́n làwọ̀ ẹ̀.
إخلاص الأعمال.
Tó ní sẹ́tọ̀ mọ́ ṣẹṣẹ tèmi mọ́ ìta mi lẹ́rí tí ń pariwo báyìí jẹ́ mọ́ kọ̀kọ́ mi ẹ̀ mọ́ kọ̀kọ́ mi ẹ̀ mọ́ ìjẹsẹ̀ rẹ mọ́ ìwọ náà mọ́ ọmọ mẹ́ta náà ló bí wàláyé ọmọ ké méjì ṣe tọkọ rẹ òun wọn lọ́wọ́ ni. Ìwọ́tọ̀ bá tètè gbọ́n ẹ tètè táyé yanjú ẹ̀ka tó kú tìjú àlùkìyámà ni ó le jù kò sí wàhálà bí ọ̀fọ̀ orí náà ní bí ọkọ̀ ọ̀lẹ̀ náà ní ẹwà nù lẹ́kọ̀ọ́ rọra pé bàbá Maria mo fẹ́ bá yín sọ̀rọ̀ kí ló irú ọ̀rọ̀ ẹ jókòó ẹbí rí yìí mi náà ní.
Yóò sì yọ àdá sí ọ.
Níwá sí wọ́n ti sọ wọ́n gbé àlùkìyámà wọn yóò lé ẹ̀rí lukú tí ń ṣiṣẹ́ ń First Bank ní mọ́lọ́yìn ní nǹkan ní ẹ̀dá ó tún kù ó kù sẹ́ẹ̀rí Rasida tóun ti la Amẹ́ríkà ni ọmọ yẹn kọ́ ọmọ alájí òun tí pà ní fóònù kejì ni ẹ máa wá wo tí ọ̀dà o sẹ́ẹ̀rí èyí tó sẹ́kù Ẹ máa wò èyí tó wá pè ń tọkọ, ẹ máa wò èyí tó sẹ́kù ni Ọlọ́run ọba wa tọ́jú ẹ̀ tó tà rí ní ti ń dùn wá lára ẹ̀ lọ́wọ́ bá yanjú ẹ̀. Eléyìí ń bọ́ bá mu gbóró àrò àmú gbóró lọ́sùn òun lọ́wọ́ pè ń tọkọ. Ọlọ́wọ́ bí jọ́ọ̀lì kìámà ẹ ríran wò ẹ kílẹ̀ ẹ̀ látàyé bàbá tọ̀hún kó mọ́ ọ́ta tẹ́ǹtì máa ń gbọ́ yàwó mi méjèèjì.
Ọmọ ni wọ́n gbé.
Yé bàbá tọ̀hún náà mìíràn wọn pé bàbá ọlọ́mọ nù àwọn àdájì náà àwọn ọ̀rẹ́ ìyá ọlọ́mọ tó wọn pé ọ̀rọ̀ alájí ti jó torí ọmọ ọlọ́mọ.
ولو إخلاص الأعمال.
Ẹ̀yin ní ẹ̀yin lẹ dayé rú.
ولو
Ẹ̀yin ní ẹ̀yin lẹ dalérú. Ẹ̀yin ní ẹ̀yin lẹ fáyé lójú. Ẹ̀yin ní ẹ̀yin lẹ yárí bi lọ. Ẹ̀yin ní. Ọmọ àlè wa ń jẹ mọ́gàjì ilé. Ọkọ mi ò mọ̀ pé ìyàwó òun lóyún. Ó rù wá láti ìtàdé. Aláàjì náà ló tó wẹ́lì lálẹ́ ni. Àwọn kan ti ọlọ́lọ́n bá wọn ṣe. Ó kú ti ṣe mbẹ́. Wọ́n bí mọ́ wọn kọ́ àfa wa. Èwo láti kà wá àmọ́ bẹ́ẹ̀ ti sí. Aláṣẹ súná. Ìmáàmù tí ó ṣe wútúbà náà ti jókòó. Àwọn ọ̀rẹ́ tí ọ̀nà owó ti dé. Òun ló sì kà wá àfa. Àwọn wútúbà ẹ̀dọ̀ wọ́n lọ ha wọ́n pa wọ́n yọ. Wọ́n pè bàbá ọlọ́mọ ní 100,000 fún wọn yọ wọ́n kọ́ ha. Àwọn àfa bí àlùkí àmọ́ àti ẹ̀mọ́ bí ó ti rí.
ولو إخلاص الأعمال.
Ẹ̀dá lè jẹ́ mùsùlùmí yìí yọ jẹ́ tó ní iṣẹ́ tó mọ́.
وقصده على شهادتين.
Alájì ni ọ̀kẹ́. Orí omi ọmọ kéwù mi ni èmi ni mo kọ́ ọjọ́ ọmọ alálùbáríkà wò.
Allah.
Ìlọrin ló ti wá kí ó lọ́dọ̀ wa èmi mo kọ́ mọ́ nà mo fẹ́ pa bó ti wà yìí ní ti àmọ̀ pé yóò ṣe bèbè bèbè báyìí.
وقصده
Ó kó sí i lọ́wọ́ ní bá ń tóbi. Ẹ yóò bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀hẹ́n.
وقصده على شهادتين.
Ẹni a lè pé mùsùlùmí ń tẹ̀ mọ́ lọ lẹ́nu òun lẹ́tọ́ ìgbẹ́ wájú pé wà kọ́sìtù àlàṣà àtẹ̀yẹ àwa rí pé àdìọ́kan rẹ̀ kò sí lórí nǹkan kan láyé orí ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah ntí bẹ lọ́kàn yìí nù.
وصلاة دائما.
Mùsùlùmí ẹ̀rí yóò mọ kírun gbogbo gbà wákàtí márùn-ún yóò pè ǹjẹ́ tiẹ̀ ń pè àwẹ̀ tó jẹ tó ń jẹ léra wọn ẹlòmíì mẹ́ta ló ń jẹ bí bá ṣe ń kó sùn ẹlòmíì mẹ́rin ní jẹ ẹlòmíì márùn ní jẹ ọmọ ìyá mi àtàyè ní ìyẹn ti dájú ara yín Ọlọ́run sì ní òun òògùn yín wá wo tó jẹ wòye àwẹ̀ tó bọ́ ọláyé wòye márùn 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 tó jẹ tó sán mọ́ àwọn ìyá tiwa kan bẹ́ẹ̀ lọ́rin à ń parí Ramadan báyìí gbìn tá a lọ yídì báyìí dé tá a dé ìjọ kejì gbogbo ẹni ọjà àwẹ̀ wọn náwó mú ni wọ́n san. Ẹ̀yin ò ní lè ṣe yíhùn tó ìgbé lẹ́yìn àwẹ̀ ni bàbá amúrí bẹ́ẹ̀ sílé àwọn wá ń gbé ẹ jẹ́ àjẹranjú ẹ̀rí torí oúnjẹ olóúnjẹ ẹ̀sìn lọ́mọ mọ́. Wọ́n na ẹlòmíì wọ́n fẹ́ pa nínú sàárè kótó kan gbangba wájú Ọlọ́run kótó kan bíi táàtì wọ̀n sùn wọ̀n kótó òkè àsìráàtì. Nǹkan bẹ́ẹ̀ gan ẹ̀sìn Ọlọ́run dáadáa bí ìgbà tẹ́ ń wò torí bẹ́ẹ̀ bá rí òun rí ẹ tú bẹ́sẹ̀ gbogbo ẹni tọ́lọ́wọ̀n ní foríjì mọ́ra ilẹ̀ ń tọ́rántí ẹ̀ṣẹ̀ tí wọ́n rẹ̀ rìn ẹ̀rù ọba ọ́. Ìwọ tó ìpè tó bá ti kú níṣẹ́ láàrin ìṣẹ́jú 6 àti ìwẹ̀ ọ́ àti yí ọ lásọ àti gbẹ́ kòtò tán kòtò tí èfún wa wà lára wa ń gbé àwọn mùsùlùmí hẹ́rẹ́hẹ́rẹ́ báyìí àti ọbọ̀ ọ̀nù ọ̀dàbọ̀ ilé rẹ̀ dìlé onílé ọmọ rẹ̀ ọ̀dọ́mọ ọlọ́mọ aṣọ rẹ̀ ọ̀daṣọ aláṣọ owó rẹ̀ ọ̀dọ́wọ́ olówó ilẹ̀ tó nípa mẹ́nu tó fókọ rẹ̀ rà òun ló nílẹ̀ lórí ọmọ talẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ ti dákẹ́jẹ́ ìkùnù.
أروني من يعيش بلا فناء.
Àbánimọ̀ bẹ́ẹ̀ bí ilé rẹ̀ ó ní ẹbí hàn mí tálẹ́ntì ń sẹ̀mí nínú ayé tí ò ní tán.
ولو دام به زمن وقرن.
Mo bí ilé rẹ̀ tálẹ́lú ẹ̀. Àwọn àfa ńláńlá nílẹ̀ Ìbàdàn àwọn dà.
Àwọn tí wọ́n fojú wu iná Islam, tí wọ́n jẹ́ ọ̀rọ̀ bá àti ṣe wá sí i nígbà tí wọn kò rí báyìí, wọ́n fèsì eléégún, wọ́n fèsì òmèjìró dáìdá, wọ́n nẹ ẹlòmíì nìkan nù wọn, àìsàn lọ́pa látàrí pé tọlọ́hún la ẹ̀ ṣe tọlọ́hún sẹ́. Ẹ̀yin wá dé, Ọlọ́run ní ó fèrè ọ̀run sí ẹ̀pẹ̀rún bó ti wù yín. Ẹlòmíì náà mọ̀ wọn, òun náà pè wọ́n sá ti ẹ̀pẹ̀rún Ọlọ́run sáà jẹ́ ọjọ́ táwọn ẹni rí. Ìgáyà làṣà láti ìgá kíní jẹ́ ìgáyà.
وكل نفس ذائقة الموت.
Gbogbo ẹ̀yin alásámú jákujáku, ẹ̀sùn mọ́yìn. Ẹ̀yin alásámú rédèrèdè, ẹ̀yin ìmáàmù rédèrèdè. Ẹ lọ Mọ́kà, Oríyọmí lójú kóòtù mi yìí. Tọ́ba ṣe pé géètì nílé rẹ wà, ṣèbí géètì jìnnà síbí. Tọ́ba ṣe pé bẹ́ẹ̀ nílé rẹ wà, ọ̀wọ́ haram wà ń bẹ ní bẹ̀bẹ̀ Islam tá a wà yìí. Wọ́n wá bẹ̀rẹ̀ ọ̀run pé Allahu Akbar Allah. Aláyí máa wá bọ̀ wá mọ́ ti sàlùwàlá, wàláyé ọba àrùn, wàláyé tàláyé ọba ìrùn. Olúwa mi o, asámúrédèrèdè lẹ́sẹ̀ títì, gbogbo títì ẹwà búlọ́ọ̀kù lẹ́sẹ̀ bí irun rẹ ni wọ́n ń kí ni. Ó mọ́rúwá wà ń bẹ̀, ó ń tàǹtí wà ń bẹ̀, gbogbo ẹ̀ ní òkú bẹ̀. Wọ́n ti mọ̀ pé rédèrèdè náà làwọn kí kíákíá ní ọ̀yà lè máa mú òsì òun náà bọ̀ wájú. Alhamdulilayi rabbil alamin arrahmanir rahim kò wọ́n iná aziz wọ́n yìí náà Yasin Allahu akbar. Nígbà bí wọ́n bá ti ṣe rádaràda pé àní pure water méjì ni ọba ara kí n tu sínú àgé, wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀rù. Nígbà ọba ikú òun tu sí tán pé ń bọ̀ láti wá fìdílé ọba ọgbà ẹ̀dá kun ẹ̀dá ní ẹ̀sábà àti wíjìnì. Sẹ́nu náà sì ni ṣé ìta kì í dágbà ń gbé lọ́dọ̀ Ọlọ́run ní umúra dédé asámújákujàku yìí náà dágbà ń gbé lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má bà wọn kì í mọ́. Àmọ́jọ́ tá kó láyé, òjijì ní kúdè, òjijì ní kúdè. Sásámújákujàku tó gbé lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ sì gbàwẹ̀, àwọn kan bẹ ní ìbátan wà ní ìwọ̀n gbàwẹ̀, wọn gbàwẹ̀ lẹ́yìn àwọn ìyá wa táwọn ń ṣe nǹkan. Ẹlòmíì ọkùnrin omi bẹ kọ gbàwẹ̀. Kí ló dé? Ògógóró tó falẹ̀ mu dáadáa, ebi ọ̀fẹ́ para rẹ̀ kíákíá kò láyé, falẹ̀ mú kọ́ rago mẹ́rin wáyé pé gbóná ní rà á pálí kan kó síbẹ̀ kó wọ́n ti bọ́ owó e.
Wọ́n fi tọ́lẹ̀.
Jẹ́ gbogbo eyín rẹ̀ ó dúdú ká kí gbogbo fún rẹ̀ ó gbé everything kó dúdú kó bẹ́ pa á. Tábà pa wá bá ń bọ̀ wá sí wá sínú èwo ló sì kà wá àwọn àmọ́ tí wàá tó lọ́wọ́ ń pàdé àgbẹ̀ èyàn rẹ̀ ní Mr. Saliu tó kù yìí wọ́n tó mọ̀ gógóró kú.
أرى الأيام تسرع في خطاها وهذا الأمر يمضي في ارتحال.
La ilaha illa ọmọ àgbàlagbà
فموت ثم قبر ثم بحث.
Ọ̀kẹ́ náà kò lọ fún lówó ọlọ́run àwọn àgbàlagbà yẹn.
تحته أقل مقالي وأين بقاؤنا في الأرض دهرا وأين العيش في جاه ومال.
Sórí ó ti yájú, ó ti ń bọ̀, ó ti pẹ́ jù lọ́dún yìí ni ìbá ní Hamzat kó fún ọmọ kan. Ó ti pẹ́ jù lọ́dún yìí, má wọrí, ọdún tí ń bọ̀.
وأين
Ọlọ́run nípa wa ọlọ́ mọ́kà lọ́dún bọ̀. Hamzat ó bọ̀, yóò bá ti ṣe, yóò yá ni, yóò wìn ni, yóò mú wa ni, yóò rù wa ni, yóò ràn sí wa ni, ọlọ́ mọ́kà.
وأين السابقون؟
Nígbà wọ́n sábì kú. Mo fẹ́ kó wí ni, kí ló wí?
Mo ti approve ẹ̀.
Ọ parí. Ọ̀ya wá sábì kú kí n gbọ́.
وأين السابقون مضوا جميعا.
Àwọn bàbá jọ̀hún, àwọn bàbá jọ̀hún náà ni.
أرى الأيام تسرع في
Ẹ ṣé kò sí gbọ́mọ́ká ọ lọ láti ṣàdúrà. Má wọrí, èyí ò ti parí.
Akramakallah.
Lájọ̀kẹ́, mo fẹ́ ṣàdúrà.
Ẹ̀yin òbí ẹni náà ṣe ẹrú wàdúrà tẹ́ mọ̀ wá fún mi, ẹ ti dà níyàn sí i, ẹ wá rọra máa mú bàbá yìí, ẹ má tẹ̀ra yín mọ́lẹ̀, ẹ jù lẹ́lẹ́ yẹn bẹ́ẹ̀. Olùsílẹ̀ lomi ó lè mú 500 wáyé kó wọn gbà sẹ́yìn yọ̀wá 500 bí mẹ́ta ẹ máa sọ ọ́ lẹ́wájú.